Àfi kọ́lọ́run ó ṣàánú wa o. Àwọn obìnrin kan rèé, àwọn sisi, àwọn adélébọ̀, oríṣiríṣi là ń rí nílé ìjọsìn kan tí wọ́n ń kọrin, tí wọ́n ń fọn rere pé Olúwa Jehovah, carry me dey go my husband house. Olúwa máa gbé mi lọ, gbé mi tàbàyè, gbé mi lọ ilé ọkọ mi. Àwọn tẹ́ ń wò yìí làwọn tó jẹ́ pé wọ́n ti tó lé ọkọ lọ, àmọ́ tí Ọlọ́run ò tí ì ṣe ọkọ, òun ni wọ́n ń kọrin yìí, tí wọ́n ń yin Ọlọ́run, tí wọ́n ń sọ fún Ọlọ́run pé dákun dábọ̀, bójú àánú wò wá, kì í ṣe bá ṣe mọ̀ bá lọ rèé, dákun ṣàánú wa, gbé wa lọlé ọkọ wa, Jehovah, carry me dey go my husband house. Fọ́nrán yìí ní ti ń tàn káàkiri tí wọ́n táwọn èèyàn ti ń sọ oríṣiríṣi nípa rẹ̀ pé hey, àbá àdójú ẹ̀ sọ́kọ lọ́wọ́ àwọn tó yìí. Àwọn èèyàn sì ń sọ pé kò sí ní tó burú bẹ́ẹ̀, a lè gbàdúrà. Ìwòye ọ̀pọ̀lọpọ̀ èèyàn, pàápàá jùlọ àwọn tó wà sensitive, ni pé bá a ti máa ń gbàdúrà fúnṣẹ́, tá à ń gbàdúrà fún business, tá à ń gbàdúrà fọmọ wa, bẹ́ẹ̀ ó yẹ ká gbàdúrà fẹ́ni tá a bá yàn lọ́kọ àbí tá a yàn láya. Ní táwọn obìnrin yìí ń ṣe kì í burú jù náà. Àdúrà ni a fi ń ṣẹ́gun gbogbo. Gbogbo ohun tá a bá ti fi àdúrà tì lábẹ́, yóò ṣeé ṣe kó ṣeé ṣe. Ọlọ́run jẹ́ kí àdúrà wọn gbà, kó Ọlọ́run gbé wọn délé ọkọ wọn. Yorùbá Report náà ni. Ẹ dákun, ẹ subscribe, ẹ máa share fídíò wa, ẹ sì máa tẹ̀lé wa fáwọn ìròyìn oríṣiríṣi. Ẹ ǹlẹ́ o.